Bàbá orí òkè Ẹdẹ Akàndínlẹ́dẹ. Guess, guess.
Jesus! Prophet of God, you are welcome, sir.
Ẹ ó rí tiyín ṣe. Mo ti ń gbọ́ bí ẹ ṣe ń kọrin bí mo ṣe ń bọ̀. Inú Ọlọ́run dẹ̀ ń dùn sí yín náà.
Jésù.
Ah, ẹ lọ tayọ.
Ìfẹ́ àti ìrìjú Ọlọ́run.
Ẹ ó ṣe rere. Ta ló ń jẹ́ Délé ń bí? Ṣé wọ́n ní Délé?
Yes.
Gbọ́
Kí ló ń pa lẹ́kùn?
O ò tí ì rí nǹkan kan.
Jesus.
Ọlọ́run gbé ògo ẹ sókè.
Mo ti sọ fún ẹ rí, ṣé mi sọ fún ẹ rí ni? Mi sọ pé Ọlọ́run gbógun ẹ sókè rí. Àwọn òjẹ́ ń parọ́, mi ò sọ rí nínú ìjọ yìí.
Ẹ ò rí tiyín ṣe. Oh God. Mo fìlì agbára Ọlọ́run níbí. Bọ̀ inú mi dùn wípé mo kàn ní kí n wá wò yín workers meeting. A máa pàdé gangan nínú ìsìn. Lábẹ́ bó ṣe lè wù kó rí. Ẹ ní ṣe dá dúró.
Ẹ ti tẹ̀mí mọ́lẹ̀, kí ló dé? Kí ló ẹni náà fi ń ṣàmì, òun lẹ́sẹ̀ tó fi ń ṣàmì.
No, I'm stamping my feet on the ground.
You stamp me on the foot of the senior prophet of God.
Continue, sir. Continue, sir.
Ta ló ń jẹ́ dára níbí?
Wow, wow, wow.
Ìmọ̀, mo rí pé ó jẹ́ nìkan tó ní ìmọ̀ gan.
Yes, sir.
Ó dẹ̀ wà knowledgeable. Your wisdom will increase. You will excel. In Jesus' name. A máa ríra ní program. Not yet. It is well with you.
Ẹ kèmí tí mo pè yín gan, ẹ̀ tí ẹ̀ kí mi rárá, àwọn ọmọ lẹ̀ ń kí ẹ rí mi ni.
No, mo ní pé ẹ ṣe meeting ni, sir.
Ẹ tí ẹ kí mi náà, àwọn àgbà ẹ pẹ̀lẹ́ sá.
Lord bless you.
Èmi ìyẹ̀wé mo invite yín.
The Lord increase you.
Ẹ tẹ wá kí mi rárá.
Ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́.
Ìfàmìíràn kò ní fi í sílẹ̀.
Àmín o.
Ẹ ó rí tí yín náà ṣe.
Ṣàmì dáadáa.
Ẹ ó rí tí yín ṣe. Ẹ ó rí tí yín ṣe.
Àmín, kò ní Àmín.
Ẹ rí tí yín ṣe.
Jẹ́ kí n sọ fáwọn náà, ẹ̀yin náà ó rí tí yín ṣe.
Àjọ máa rí tiwa ṣe.
Àmín, àjọ máa rí tiwa ṣe.
Wàá rí Wàá rí ṣe.
Wàá rí tí ẹ rí tí yín ṣe. Ẹ rí tí yín ṣe.
Òróró ẹ̀ ò ní tán.
Òróró yóò ní tán.
Àmì yóò tí.
Nígbà táwọn erin méjì ti ń gbàdúrà yín, ẹ̀yin ẹgẹ koríko bẹ́ẹ̀ máa ṣàmì. Òróró yín ò ní Ẹ̀yin náà ẹ̀ ní kúkú òjijì.
Yóò dára fún ọ. Gbọ́ ohun tí mo gbọ́ fún ẹ.
Èmi náà gbọ́ nǹkan.
Gbọ́ ilé.
Èmi náà gbọ́ nǹkan.
Gbọ́ iná tí mo rí iná
Jẹ́ kí èmi ń wo náà kan stop ẹ̀ nẹ́ sọ fún wọn.
Iná yìí, kí ló ṣe náà yìí?
Èmi náà kí ló mú náà tí mò ń wò yìí?
Kí ló ṣe náà yìí?
Iná yìí,
Kí ló fi ń dín? Iná yìí, kí ló ṣẹlẹ̀?
Iná yìí, kí ló kí ló fi ń tàn?
Iná yìí,
Iná yìí, kí ló fi ń tàn?
Àgbà.
Wòlíì àrólé.
Ta ló yọgi nínú àrò yẹn?
Ta ló yọ?
Àgbà. Ayé mà níkà o.
Ọlọ́run, ó mà ṣe o.
Àgbà.
Ó mà ṣe o.
Àgbà, kí ni mo rí yìí?
Ó mà ṣe o.
Àgbà, kí ni mo rí yìí?
Ògo yín kò ní wọlẹ̀.
Ta ló fẹ́ fẹnu fẹ́? Mo gbọ́ fù. Mo gbọ́ fù.
Mo gbọ́ mo gbọ́ tuẹ̀.
Àgbà. Àgbà.
Mo gbọ́ tuẹ̀.
Àgbà.
Ta ló fẹ́ tutọ́ sí?
Àgbà. Àgbà.
Ta ló fẹ́ tutọ́ sí?
Àgbà, gbọ́ ohun tí mo gbọ́ yìí.
Ẹ gbọ́.
Gbọ́ ilé iṣẹ́.
Ẹ̀yin náà ẹ gbọ́.
Àní kò dákẹ́.
Ẹ̀yin náà dákẹ́.
Mo sọ̀rọ̀ lọ́wọ́.
Bí òmù la wà.
Ìgbéraga nìyẹn o.
Àwé lẹ́yìn wà.
Àní gbọ́ ilé iṣẹ́.
Òmù làwọn ẹ̀ wá bá wa ń bilẹ̀.
Kí ló
Ẹni sẹ́, àwọn ọmọ yìí àlè máa bá yín sọ̀rọ̀ nínú. Wọ́n ní àgbàgbọ́ ẹ máa gbẹ́nu dákẹ́. Ẹ continue sáré.
Àgbàgbọ́. Ẹhẹ́n. Yóò dára fẹ́yìn ọmọ yìí. Ẹ ò rí tí ń ṣe. Ẹni tí yóò bá fẹ́ gbọ́, a máa mọ mọ́lẹ̀ ni.
Yes, sir.
Oh God, ẹ̀yin ọmọ yìí, ah ah. Oh, Ọlọ́run fẹ́ràn yín gan. Ah, ah, ẹ cooperate pẹ̀lú mi. Ẹ bẹ́ẹ̀ ni láti so wọ́n mọ́lẹ̀. Ká lè fi tú àdúrà lé lórí. Àgbàgbọ́ Kó o dẹ̀ ṣàmì, bó o fẹ́ bó o fẹ́, tìpátìkúùkù wàá ṣàmì yẹn. Àgbàgbọ́, ta ló fẹ́ fẹ́ náà sí, ta ló fẹ́ fẹ́ atẹ́gùn sí iná tó kù yìí?
In the name of Jesus.
Àrà kó sọ pa.
Ó yá, ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́.
Àgbà, mo sì ń gbàdúrà fún ẹ.
Ó ti tó, ẹgbẹ́ náà gba ilé tẹ́tẹ́ ẹsẹ̀ ẹjẹ́ àtẹ̀ parí workers meeting ká wá bá yín ibi tẹ́ ẹ wà. Ẹ wá, èmi ni wọ́n pè wọ́n jẹ́ ti fẹ́ gbà mọ́ mi lọ́wọ́ mi. Ẹ pẹ̀lú àlàáfẹ́ lọ jókòó síbẹ̀ yẹn ti máa mú wọn lọ síbi tí wọ́n máa ti jókòó sí. Ẹ ṣé mo Yes sir, ẹ ṣé sir, ẹ ṣé, mo dúpẹ́.
Màá rí ẹ. Dàgbà.
Amen. Oh God, Yeshua Mashiach, you have sent your servant.
Yeshua Mashiach ló send your servant. Èmi ń kọ́ mi ṣe your servant. Yeshua Mashiach, you have sent your servant.
Ah, wow. How many times I will dey correct you? How many times?
Àti fẹ́ wọlé wá ló wá, kí ló wá ń ṣe é? Àti fẹ́ lọ bá wọn. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yí sókè. Má fi mí wọlẹ̀. Orúkọ Jésù.
Àmín Jésù.
Òun lè sọ̀rọ̀ sókè nígbà tí ń ṣe bóyá ọ̀fun ń ta yín, àwọ̀ ọ̀fun ń dùn yín. Ha, ta ló ń jẹ́, ta ló ń jẹ́ obìnrin jẹ́? Mo wá mọ̀ báyìí, bá sọ orúkọ anybody, ẹ máa ní bí Olúwa ògbóhùn Olúwa. Jẹ́ ń sọ middle name. Ta ló ń jẹ́ Dayọ̀? Kò sí àbí? Olúwa wọn ní kò sí. Máyọ̀wá.
Kò sí. Who bears that now? Nobody.
Ta ló ń jẹ́ Ràdòdò?
Kò sí. Kò sí.
Ìwọ ni.
Rádò ṣe middle name ní nickname ní táwọn èèyàn máa.
Ẹ wo ebi tó jáwọ́ kó oúnjẹ ọ̀tẹ̀ sì pọ́n mi lé ná.
Ẹ pé middle name.
Ẹ jẹ́ wọlé jọ ẹ̀pọ̀ middle name mọ́ tó ń yan.
No, sit down, sit down.
Wọ́n ní sit down. Ìwọ ni disobedient children.
Okay, all right. Ṣé bá fẹ́ dúró? Toró bọ̀wọ̀. Ibi tó o bá dé láyé, ilẹ̀kùn àṣìkò. The title of our sermon this morning is what I title "A Time of Help." Time of help. Say, "I shall be helped." I shall be helped. Say, "Help will not be far from me."
Help will not be far from me.
Text wa wà láti Psalms 121.
Ẹ sọ àgbẹ̀ Bíbélì mi bàtà ìjọba ìgbà kí ló kàn mí. Gbogbo ẹ̀ làwa mọ̀ lórí.
Ṣàṣàlè
Ẹ kà fún wa. Ẹ ló sà.
Ẹ bá mi celebrate daddy. Ẹ bá mi celebrate wọn lẹ́ẹ̀kan sí. Ẹ sọ pé ẹ máa pẹ́ fún wa o.
Ẹ máa pẹ́ fún wa. Right on, sir. Right on, sir.
Psalm, orin Dáfídì 121 verse 1. Ó ní, "Èmi yóò gbé ojú mi sí orí òkè wọn." Ẹ máa gbọ́ mi o. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìtumọ̀ ẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé ojú wọn sí àwọn tí wọ́n rò pé ó máa ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ ò kí wá láti bẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́ verse 2. Ẹnìkan gbọ́ ilé yìí. Ó ní, "Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run ayé." Ọlọ́run gangan ló ràn ẹ̀dá lọ́wọ́. Ẹ wò ó.
Gbogbo làálàá téèyàn ń ṣe lórí ayé yìí, èèyàn lè ràn yàn lọ́wọ́.
Ẹ gbóhùn yìí fún gbogbo ẹni tó bá gbé eléyìí, ìrànlọ́wọ́ àtọwọ́ Ọlọ́run ó yẹ kó tẹ̀. Ẹ sáré, ẹ dira yín mú. Hold yourself, hold yourself. Can you hold yourself? Can you hold yourself? Can you hold yourself? Can you hold yourself? Mo mọ̀ pé ẹ sáré, ẹ sáré gbàdúrà ẹ. Ẹ sọ pé, "Ọlọ́run, Ọlọ́run, ó yá, ràn mí lọ́wọ́." Ó yá, àdúrà ó yá. Ọlọ́run ràn mí lọ́wọ́, ràn ayé mi lọ́wọ́, ràn iṣẹ́ mi lọ́wọ́. Jésù Olúwa wa. Ẹ dúró, ṣé mo lè continue? Ìwọ èmi ni kó máa wò. Sáré gbàdúrà kejì. Sọ pé ìrànlọ́wọ́ òjijì tí ayé mi ń dúró dè, ó yá, farahàn. Ẹnì kan gbàdúrà. Ìrànlọ́wọ́ òjijì tí ayé mi ń dúró dè, tí iṣẹ́ mi ń dúró dè, ó yá, farahàn, ó yá, àfíà. Jésù Olúwa wa.
Mo ti laago àti bọ́ sí closing time.
Mi ò dẹ̀, in fact sir, mo dẹ̀ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí wọnú ìrànlọ́wọ́ ni. Mo fẹ́ ṣàlàyé ìrànlọ́wọ́ Dáfídì.
Sir, ẹ pẹ ẹ àti close torí wọn máa ń Gba táìmù àwọn landlord máa sọ̀rọ̀.
Ẹ jẹ́ n fi àṣẹ mẹ́ta lẹ̀.
Oh, Daddy, a máa tẹ̀lé yín, a máa tẹ̀lé yín, a máa tẹ̀lé yín, ẹ má worry.
Àṣẹ àkọ́kọ́ rèé, lábẹ́ bó ṣe lè wù kó rí, Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́. Òun gbóhùn mi ni àbí o máa wọ̀ ọ́? Àní mo tún àdúrà ìgbà. Ọlọ́run ló ń rán ìrànlọ́wọ́ sí ènìyàn. Ó rán ìrànlọ́wọ́ sí Abrahamu, ó rán sí Dáfídì, ó rán sí Elijah, ó rán sí Elisha, ó rán sí Jésù. Àní gbọ́ mi sẹ́, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ tí ayé ń dúró de, ó yá rí gbà.
Paul àti close ẹ̀gbọ́n náà. Àti close sir, ẹ jọ̀ọ́. Àti close. Àti close. Àti close ni. Ẹ torí tẹ àti close. Àti close sir.
Tiẹ̀ tí wọnú.
Ẹ̀mí ẹ má wọnú ẹ̀ mọ́ láti close. Irọ́, mo ti close.
We go follow you, go, dey go, we go follow you. Ẹ máa kọ́ wa lọ, the teachers dey go.
Kí n máa kọ́ yín lọ.
Yes, sir.
Ṣe rí ìrànlọ́wọ́, ó pé oríṣiríṣi. Ìrànlọ́wọ́ tọ́lọ́run fún Jábẹ́sì, gbogbo yín pátá, gbogbo yín pátá, àti èmi àti rẹ, àtẹni tó ń gbóhùn yìí, àtẹni tó ń gbọ́, àníṣe ìrànlọ́wọ́ ọdún ti Jábẹ́sì, ó yẹ kó wáyé wáyé.
You better come, you better come na your story dem dey talk. You better come. Come o, nobody fit help you, na God o. Amen.
Amen, Lord.
Kí ló dé? Kí ló dé? Kán kúrò tòsí oríwé kí ni?
Pé ẹ pé iná nu wọn kó pọ̀ kan.
Ó mọ̀ pé iná kándù ló wà nù tèmi. Mọ̀ pé iná kándù lélẹ̀ lè ń wo báyìí báyìí.
Kí ló ń tẹ́ iná yín invite ẹni tó níná jù yín lọ?
Kúrò ń bíjọ ògbọ́n tó ń sọ níná jù mí lọ. Àbẹ́yìn lẹ̀ bọ́lá lẹ̀ bọ́lá fọlúwẹ̀. Ẹ́ àbájọ Bíbélì náà sọ pé ó ní wòlíì kò kí ń lọ́lá nílùú ẹ̀. Torí pé mo ti ń bá yín ṣeré, mo ti wà níbí ni. Kálẹ̀mí náà kálẹ̀mí sí tòsí yín ní báyìí. Ẹ ní ṣe ìtẹ̀ ṣe yìí. Ẹ wá fi ojú ìpè Olúwẹ̀ ẹ fi ń gbolẹ̀. Ṣáwọn ọmọ làwọn ọmọ yìí.
Daddy, ẹ tún ti ń ka Báíbù ni.
Kí wàá ní màmá kà aláwìyé? Mo tún ti ń ka Báíbù ni. Àwọn question tí o. Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá láti inú ìwé Onkolos. Onkolos, Onkolos, Onkolos báwo? Kólósè! Ah! Ó jẹ́ òkú kí ló ń ṣègò dúdú ìjà rè? Ah! Ó jẹ́ sọ Kólósè di Onkolos mọ́ mi lọ́wọ́. Ah! Náà pé ah! Láti inú Onkolos báwo? White yìí gan ló yẹ kí n máa lò. Ah! Láti inú ìwé Kólósè. Kólósè. Kólósè 2 verse 15. Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò lé ara rẹ̀. Ó sì ti dójú tì wọ́n ní gbangba. Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn.
Afaya! Afaya!
Ta ló wà nílé? Ta lọ́jọ́ wà nílé? Ọmọ akin nínú Jésù gbọ́dọ̀ ṣojo.
Hello, Amarachi. Ha, abeg, wahala dey o. As I fly comot from meeting, say make I dey go house, na so this wind carry me come where I no know. Ha, okay, make I try am again. Thank you. Afaya! Ha, ah. Amarachi, problem don dey o. Na the same place the wind carry me go. Ha. E be like say I dey see one man for here o.
Ṣé ń dẹ́rẹ́ bọ́bọ́, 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 ṣé ń dẹ́rẹ́. Ẹjọ́, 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 ṣé ń dẹ́rẹ́ bọ́bọ́.
No fear.
Okay, make I calm down, calm down. Well done.
Abeg, I need your help. As you dey see me so, I be witch.
I don see you.
Abeg, I no know where I dey. Where be this?
Where you dey go?
I dey go Akwa Ibom.
Ah, Akwa Ibom. Ah, na Ibadan you land o. Ah, Ìbàdàn ló wà yìí. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá ọmọ àjòròsù. Ìbàdàn tó gbé onílé tó gbé àlejò yóò gbé gbogbo wa o. Ń bá mi. Na Ìbàdàn you dey now. Ṣèyí Mákindé be our governor here.
So na Ibadan be this?
Ah, Ìbàdàn no too fi anything Ìbàdàn.
Ah, abeg, where I fit see bus wey fit carry me go Akwa Ibom?
No go our terminal there o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sí terminal o. You go Ìwó Road terminal or Ọjọ́ terminal or Challenge terminal. Bá ti wọ Challenge terminal, ọdún ọjọ́ àwọn Akwa Ibom, Akwa Ibom, Uyo, Anambra, àwọn kan gbé Anambra, Awka, àwọn kan gbé Bauchi, Bauchi. Then Bayelsa, don't enter Bayelsa, ó tún ti ṣìnà nìyẹn. You go get them there.
Abeg, you fit take me.
Huh? Ojú ló ń rojú ṣàánú ná. Huh? Okay, make I take you, káwọn boys má lọ bù ẹ́. Alright, oya, after you. Shindara baba, shindere bobo, shindere bobo, shindara baba. Shindere bobo, shindara baba, shindara baba. Mashandara baba, shindere bo. Fún mi lágbára, Ọlọ́run mi, má padà lẹ́yìn mi o. Go move fast o. I need to attend to some things inside church.
Daddy, níbo ló dà?
Ah, ẹni ni mo assist ẹ ní Akwa Ibom ló ń fò lọ, so ó wà rẹ̀ sí inú ọgbà Olúwa mẹ́. Mo ṣàjọ gbàù lórí páànù. Mo wá ní Ìbàdàn ló wáyé o, ó wá lóun á lọ wọ bọ́ọ̀sì, so mo ń mú lọ́wọ́ bọ́ọ̀sì ní gáràjì ni. Ó yá.
Ẹ má pẹ́.
Ṣọ́ ń gbé Akwa Ibom ní Challenge ṣá?
Wọ́n ń gbé, daddy.
Wọ́n ń gbé àbí?
Wọ́n ń gbé Delta gan.
Kò lọ Delta, ó yẹ ní ìjọ máa jẹ́ ẹ lẹ̀ o. You don't have strength.